ولكنني عبد ضعيف كما تدري، سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر.
وقل لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọ́rọ̀kẹ́ atọ́rọ̀gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àtọlọ́ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá Ànábì. Ìkẹ́ Ọlọ́run àtọlọ́ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá àwọn sàábẹ́ Ànábì àtàwọn ará ilé Ànábì àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún ṣe nírọ̀rùn fún wa láti tún pàdé lónìí lórí ètò wa yìí tá a ti ń dára wa lẹ́kọ̀ọ́, tá a ń gbára níyànjú lórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó àti ìdílé mùsùlùmí lápapọ̀. Àbí Ọlọ́run ọba kọ́lọ́n jẹ́ kí ètò yìí kọ́lọ́n jẹ́ máa ṣe wá ní àǹfààní. Àwọn tó ṣe nígbọ̀wé ètò wa, kọ́lọ́n kó bá ṣàlékún dáadáa fún wọn. Ní tó ti dánú ọ̀rọ̀ wọn, kọ́lọ́n má jẹ́ ó dojúrú. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó bá fi ṣe ìdùnnú fún wọn. Wọ́n ní ládàtà bá rí bí ètò yìí, kọ́lọ́n kó bá wọn mú bá àwọn bàbá wọn àti ìyá wọn tó wà níwájú Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba, bàbá wọn àti ìyá wọn, kọ́lọ́n kó bá ṣe àforíjìn fún wọn, kọ́lọ́n kó bá ṣe wọ́n ní ẹni àlùjánnà. Àfidídé àsìkò yìí, a tún fi bẹ lọ́hùn fún gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn papọ̀. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tíra tí a ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ tá a ti ń kà, tíra Bulugul Maram min Adillatil Ahkam ti Alhafiz Ibn Hajar Al-Asqalani, kọ́lọ́n kó bá ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún àfáà náà pẹ̀lú tíra tí wọ́n fi ṣe wá ní àǹfààní yìí. Àti bọ́ sínú kìtáàbù nikah nínú tíra yẹn. Hadith alákọ̀ọ́kọ́ òun náà la kà ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Hadith tí gbogbo wa náà mọ̀ tó gbajúmọ̀ ni hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tá Ànábì sallallahu alayhi wa sallam sọ pé man istata'a minkumul ba'ata falyatazawwaj fa innahu aghaddu lilbasar wa ahsanu lilfarj wa man lam yastati' fa alayhi bis-sawm. So hadith tí àfáwa Sheikh Saad Sarumi wọ́n kà fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lónìí. So ìgbà tó wọ́n ka hadith yẹn tán, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí hadith yẹn parí sí. Question kan wà tá a la fẹ́ bí kó tó dípa bọ́ sínú hadith mi inshallah. Kí ni question náà? Òun náà ni pé ó ti fẹ́ jọ pé láwùjọ wa ní ìsìn ká máa káwọn èèyàn máa date ara wọn. Nítorí wọ́n ń pè ní dating ló ní pé kọkùnrin àti obìnrin kájọ máa ní àjọsọ ní bòńkẹ́lẹ́ lọ́nà tó jẹ́ pé èèyàn máa wò pé sílẹ̀ sì tọ́ nínú ẹ̀sìn Ọlọ́run bá kí ni tí wàá fẹ́ gbajúmọ̀ nísìn, bóyá láàárín àwọn tí wọ́n àti ẹ̀ tí lọ́kọ àbí tí wọ́n ti níyàwó rárá ni, débi pé Tẹ́lómi bá dé garden kan ní ìsìtẹ́ bá rí gbà eléyìí ò tiẹ̀ ní boyfriend, wọ́n sì máa fojú kinní wò pé eléyìí ò dá kan mọ̀, àbí ẹni tí ò ní girlfriend, wọ́n máa wò ó pé ṣé eléyìí wà láyé báyìí. So zina tí wàá fẹ́ di pé ẹni tí ò bá ṣe gan, wọ́n máa wò ó pé ṣé nǹkan ò máa ṣe báyìí, tó fi wá dórí ẹni tó ti níyàwó lé náà, òun náà tó ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́. Wọ́n sì máa ń sọ pé àwọn kan wà tó yẹ pé wọ́n máa ní ọkọ, wọ́n tún wá ní oní bíbà sírí àbíbò ni. Gbogbo orú kínní yìí, kí lẹ fẹ́ bá wa sọ lórí rẹ̀ níbàámu pẹ̀lú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam tá a kà yìí, nípa pé anabi sallallahu alayhi wa sallam wọ́n ní man istata'a minkumul ba'ata falyatazawwaj, ẹni tó bá ní kápá anabi ní kí ó fẹ́ yàwó. Ẹlòmíràn wà pa a wà ní school tó tọ̀ sí yìí níṣẹ́ kan tí ń ṣe, kọ́dà àwọn òbí gan struggle láti san school fees ni, àmọ́ gbogbo bára rẹ̀ ṣe ń ṣe tára fún ní sáyìn, ó sà ní obìnrin, ó nídìí obìnrin kan tí wọ́n ṣàjọmọ́. Obìnrin míì náà wà bẹ́ẹ̀ tóun náà rẹ́dí pé òun ò lè dúró lásán, ara òun yóò gbó kò dáa ṣẹ́gẹ́tì. So kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ bá wa fún pàápàá jùlọ àwa tá a ní àwọn teenagers nílé, kọ́lọ́n kó ṣàánú wa?
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ala ahlihi wa sahabi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ẹ̀yin Ọlọ́run Ọba àti ọlá rẹ̀. Yìí tí wọ́n ń ṣe fún anna Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la inda malaika, ìyẹn tí wọ́n sọ fún Nabi sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ tó gàlọ́dọ̀ malaika kọlọ́ bá Muhammad. Àṣekùbọ̀ wa salatu kuma bá wọn sahaba na Muhammad, bákan náà kuma bá wọn tabi'in, kuma bá wọn tabi tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam títí ó fi di ọjọ́ alqiyama, amin. Kọlọ́n bá ṣe àlékún dáadáa fún àfáwà barista wa Asudesi àfẹ́bọ̀ ọlọ́ọ̀rá, so àtàfáwà Salam, kọlọ́n bá ṣe àlékún dáadáa fún.
Abdulsalam.
So mo rí pé ìran Ọlọ́run ní kẹ́ mójútó question yẹn fẹ́ fi ṣe àádà rẹ̀ ní ọ̀sẹ̀ yìí, iṣẹ́ ńlá ni pé èmi tẹ̀sí ní èmi ti gbàgbé ọ̀la. So kọ́nà kọ́nà sọ àlékún dáadáa fún yín. So Islamically, ṣé mà tabalika wo irú àwọn àlàyé tẹ̀ sí kalẹ̀ yìí, but àánú Ọlọ́run ó sì Ọlọ́run máa bàyàn, Ọlọ́run máa sí àánú máa sì yàn, wallahi alazim, àánú máa sì yàn.
Pé ń bò là ń lọ báyìí.
Torí ẹ mẹ́ṣàn ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé obìnrin míì náà wáyé pé òun náà tó wọ́n.
Kọ́dà obìnrin míì ní lọ bọ́kùnrin pé kí ló ń ṣẹlẹ̀.
Sọ pé bẹ́ẹ̀ ni àbúrò wa ní báyìí pé àwọn bó ṣe rí náà nù, kọ́lọ̀ kó sànù ní àwùjọ, kọ́lọ̀ kó bá tún àwùjọ wa sí ni.
Wọ́n tún wá máa múra wọn lọ lé àwọn òbí rí wọn, wọn sì ní sọ̀rọ̀.
Nítorí pé ní boyfriend àti girlfriend, nígbà tí nìkan fẹ́ ṣe tàrífù rẹ̀, ó ní àdánwò ní jẹ́ bẹ́ẹ̀.
Ok, àdánwò, quote and unquote.
Ó ní àdánwò ní jẹ́ bẹ́ẹ̀.
Subhanallah.
Boyfriend, girlfriend, torí àkọ́kọ́ ni pé ọmọbìnrin tí bàbá rẹ̀ ti ń tọ́jú rẹ̀ bọ̀ wá láti kéré títí ń rèé.
Ọmọ ọlọ́mọ.
Ọlọ́mọ tó ń sin gbogbo wàhálà ọjà ayé rẹ̀ ń náwó lé lérí. Ìwọ náà lọkùnrin náà.
Bàbá títí ẹ̀ náà ń náwó lé lérí.
Lágbára mọ́ lérí rẹ̀. Ẹ wá lọ pàdé, wá lọ bẹ́ẹ̀ wá fi wọ́n fọ ọgbọ́n jùlọ díẹ̀, ọlọ́dà lọ́nà ọ̀ní "I love you, mo fẹ́ fi ọ." So ọ pé bẹ́ẹ̀ o tún bẹ̀rẹ̀ sí ní ra àwọn ẹ̀bùn òṣèlú kí nìkan àwọn kan tẹ́ ẹ̀ máa fi ń entice yàn àwọn
tí ẹ̀ máa fi ń tán yàn.
Ó sì gbogbo kìnìún.
Wàá bẹ̀rẹ̀ sí ní tán ọmọ ọlọ́mọ.
Ọmọ fọlù wà lọ, ah, ọ̀gbẹ́ eléyìí ọmọ tọ́jú yàn, ah,
Ọmọbìnrin sì rèé.
Àwọn sì ní ẹ̀mí
tọ́ ẹ̀mí wọn fúyẹ́, wọn à vulnerable.
So ọba ọkọ ọ̀gbọ́ eléyìí tán èmi ọ̀rọ̀ pé eléyìí ó tún máa tọ́jú mi, eléyìí ó láàánú mi. Ibi tí wọ́n sọ pé kẹ́lí máa láàánú ti bẹ̀rẹ̀ náà nù. Ọwọ́ akọ̀ àwọn eléyìí àwọn kéèké tá à ń sọ yìí o, ó tún tó dá àwọn àlagbàlagbà náà Aláàánú mi.
àgbàlagbà. Ẹlòmíràn máa dọ́gba pé òun fẹ́.
Àwọn òbí rẹ̀ tí Àwọn òbí rẹ̀ tí ń náwó lérí rẹ̀ táwọn lọ léèwé wọ́n ṣàánú rẹ̀. Gbogbo wọn ṣe lágbára náà, wọ́n ra oúnjẹ fún wọn, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wọn, ṣe gbogbo wọn tó ní bá tó ní pé daddy mi wọn abẹ́wọ́n ká ra ń da ọ̀tún kan èyí ò tertiary level nìyẹn.
Yóò tún wẹ́ lómi.
Tẹ́gbẹ́ primary
Secondary school.
Secondary abẹ́rẹ́ àwọn biology kan, wọ́n ṣe wàhálà, wọ́n sáré secondary, wọ́n bá gẹ̀ẹ́tì ìwé owó, wọ́n bá ara wọn náà, wọ́n jẹra fún un. Kọ́lá gbà mí òdìdí táwọn náà jẹ ni wọ́n àgbà ọmọ yẹn máa máa ṣẹṣẹ kùsì lọ́hùn kó máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n á ṣe kíni.
Wọ́n tún send owó sí pé ọmọbìnrin àfi ká tọ́jú rẹ̀ dáadáa.
Òun náà ọmọ tó yẹn sànù ẹ̀dín level bẹ́ẹ̀, òun tó máa rẹ́ nìkan pé aláàánú wọn ni.
Subhanallah.
Bẹ́ẹ̀ wá lóbìnrin ìyàwó ilé mi náà, bóun náà ṣe gbọ́kọ̀ sí ń ṣe tó náà, Kò ní tẹ́ lọ́rùn, yóò tún máa rí pé bàbá aláàánú, ọkọ rẹ̀ ṣe bàbá aláàánú, ará ọkùnrin ará àtàwọn ni aláàánú rẹ̀.
Kò ní tẹ́ lọ́rùn.
N tí ń jẹ́ girlfriend and boyfriend, wàláì, àdánwò ni.
Àdánwò.
Àdánwò náà láì ní pé Islamically kò Kò encourage rárá.
Tribulation.
Tó pé kí ni tó bá yẹ kó ọfẹ́ fẹ́ ìyàwó, tó bá tó ìyàwó fẹ́, wọ́n ní istata'a minkum al-ba'ata
Falyatazawwaj.
Ẹ dákun, ká bèè pé ǹjẹ́ wọ ọmọ secondary school, ọmọ tó wà ní yunifásitì tí èdè pé báyà àbíọ́tà àwọn oní service program ẹgbẹ́ yìí wọ́n ti ń ṣiṣẹ́ àwọn abẹ́ pèwé, but wọ́n sọ pé secondary school lọ wà, wọ́n tó wà yunifásitì pé àwọn kan náà máa wà lára ẹ̀kọ́ rẹ̀, wọ́n sponsor program tó lọ sóun ṣe tí wọ́n náà rẹ̀ tó wọ́n fẹ́ máa ṣe kí ni ọ̀fẹ́ máa yan boyfriend tó wà kó bá ti ní ìsìtọ́ àbá àwọn gangan.
Wọ́n máa ń mọ̀ pé kò tí ì yá nísìn pé but bóyá 5 years náà fẹ́ lò ní yunifásitì, wọ́n á bẹ̀rẹ̀ láti 100 level, wọ́n bá dé 5 years yẹn náà ni tó bá ti wá pa tó bá ti darí service ni wọ́n ṣe wá fẹ́ra wọn.
Nínú àfàwà kan pé Nígbà tí wọ́n wá sí ready tó fi ready.
Èyí ẹ̀yin lẹ́yìn sọ báwọn.
Ẹ̀ sí ready ẹ̀ wọ́n sí kí ni.
Ẹ̀yin lẹ́yìn sọ báwọn, ṣé wọn pé off campus tí wọ́n ń gbé yẹn, wọ́n tún jọ ń gbé bẹ́ẹ̀ ni.
Subhanallah, wallahi, ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́ ṣe parọ́ tó mo mọ pèsè àwọn èèyàn kan ní ìgbà kan, wọ́n tí ń sọ yìí yóò ti tó bí 20 years back, 20 years back. Wallahi alazim, wọ́n ń jọ ń gbé ilé ìwé kan lóko, wọ́n sì ń jọ ń gbé papọ̀ ní
Wọ́n máa gbégbé tọkọ àtìyàwó.
Tó yẹ pé ó ti ní agbára. Ìmọ̀ àwọn òǹgbà náà pé bí mo ṣe kéré tó gbà náà pé Igbó àwọn eléyìí báyìí, gbogbo téèyàn máa ń léèyàn máa ń ṣe lọ́kọ ìyàwó, téèyàn máa ń léèyàn ṣe lọ́kọ ìyàwó, téèyàn máa ń sọ pé "Ah, ọjọ́ ní mo wá ẹ̀yìn kan náà nìkan wá ti wá báyìí," gbogbo ẹ̀ làwọn ti dánwò yẹn yẹn.
láti gbà wọn náà. Tó ní pé aburú ti ń bẹ ńlẹ̀ tipẹ́.
Pé obìnrin tí wọ́n àti ìfi fún ọ, wàláhì làwọn tó bá fọwọ́ mú ọ lásán, ìbínú Ọlọ́run ló gbá mú.
Iná Ọlọ́run.
Iná Ọlọ́run báyìí náà ló gbá mú. Tó yẹ kó mọ̀ pé ó yẹ kó sì kó họ kó jùlẹ̀ kó họ tó irú kí ni wà ní ẹlòmíì wà ní ó ti wá fọwọ́ kan obìnrin tí wọ́n sọ pé a fi fún ọ nígbà ẹgbẹ̀rún.
Ẹlòmíì jẹ́ tí wọ́n á lágídí pé ah, kìíní ìṣòro filẹ̀, ó dùn púpọ̀. Subhanallah.
Kódà yẹn tí òun ẹlòmíì tiẹ̀ fẹ́ sí ìyàwó mọ́ ni pé gbogbo ìgbádùn téèyàn máa ń gbádùn nínú ìyàwó gangan ó ti gbádùn rẹ̀.
Ìyàwó, ó ti rí. Yóò tún wá pé obìnrin ó ti wá rùn sẹ́lòmíì gan. Kíni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kíni bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyàwó yẹn kò wá ní padà pẹ́ lọ́dọ̀ rẹ̀.
Ọmọdé gba obìnrin ni àfikún pé ojú òkòrò kìíní wọn yóò máa dá láàmú bí gbogbo àwọn ìran ìranù tó ti ṣe wọn yóò máa tún rántí.
Yóò tún padà wá.
Yóò tún lọ bòmíì, yóò tún lọ. Tó gbé ẹlòmíì náà wọ́n máa sọ, mo gbọ́ ẹnìkan lẹ́kọ̀ọ́ kan láti pè yẹn wọ́n pé òun ti ní àsepọ̀ pẹ̀lú àwọn ọmọge lóríṣiríṣi àtàwọn tó ti dàgbà tó jẹ́ pé wọ́n sì ń lọ bí 1,000.
Subhanallah.
Ah ah, obìnrin ẹ̀rọ tó wá wà àwọn obìnrin ẹranko tó tún wá ní tó obìnrin náà tó wá tún ní tó tún jọ ń fẹ́ra wọn náà, obìnrin náà yìí tó ń sọpọ́tì rẹ̀ náà, òun náà tó ń dìfẹ́ǹdì rẹ̀.
Ẹlòmíì tiẹ̀ wà tó yẹ pé bí obìnrin mẹ́ta, mẹ́rin, márùn ní ó kó papọ̀ lẹ́ẹ̀kan náà, àwọn ogun wọn máa ṣe competition pé àwọn làwọn padà fẹ́, àwọn làwọn fẹ́.
Subhanallah.
Gbogbo irú ẹ̀ náà ń ṣẹlẹ̀ nísìn.
Islamically, ká dáhùn ká bẹ̀rù Ọlọ́run ọba. Àwọn táwọn akó báyàwó wọn kò tí ì tó yàwó fẹ́, ànábì ti fún wa lóògùn wọn náà pọ̀ ọmọ èèyàn ní ní excuse kankan lọ́dọ̀ Ọlọ́run ọba. Sẹ́yìn hadith yìí sọ wọn pé o ò lè ní excuse. Táwọn bá ní pé mo fẹ́ fi ádùlù mi bọ́ọ̀lù ọ̀sẹ̀ mi, mo ní ọmọ zèzè
Èyí tó ṣe pàtàkì jù ní pé gbogbo ẹni tí ń ṣe lọ́wọ́ kó jáwọ́ mẹ́.
Tọ́lọ́ bá ní pé ìní fẹ́ rí jìn ọ, mo fẹ́ lò pọ̀ ọ̀sẹ̀ mi, mo fẹ́ fi àjọ látara hadith èèyàn ní bọ́m̀bẹ́. Tó pé kí ni
Torí Ànábì ti jíṣẹ́. Ànábì ti jíṣẹ́ pé
Ànábì wọ́n sọ fún pé ó sọ wá kó wa ní tàṣẹ wọ́n ní fún alaykum bis-siyam, alaykum bis-sawm, bis-sawm, ìwé mi bis-siyam. Dandan àwọn ènìyàn máa ń gbà. Ànábì tó wá sọ ohun tó ṣẹlẹ̀ fún wa pé tó o bá ti ń gbàwẹ̀ ohun ààrẹ ó sì kí ni o?
Yóò jẹ́ kára balẹ̀.
Ojú rẹ̀ wálẹ̀, yóò sọ abẹ́ rẹ̀. So pé ẹni tí máa ń gbàwẹ̀ àkọ́kọ́ ni pé mo sọ́njà nínú pé àsìkò àárín òun àtọba rẹ̀ yóò dán mọ́náyán.
Kò ní fẹ́ ṣe àṣemáṣe.
Kò ní fẹ́ ṣe Ọlọ́run ọba. Ojú ọmọ tí yóò ní alhaya min Allah, yóò máa tìjú Ọlọ́run ọba. Tó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé ẹ̀ máa ètò wa bọ̀ ní àtàwọn ọ̀dọ́ náà ò wọ̀ sí tí ètò tó wá lu wọ̀ sí yányá náà ní títa àwọn ìyàwó ilé.
Níṣẹ́ kìí sí pé ńgbà tí ò sí òfin láti fìyà jẹ àwọn èèyàn lórí kínní ọ̀làkùn náà ló fà tẹ́fì tó ń lékún báyìí.
Ọ̀làpọ̀ òun náà ni.
Tó fi jẹ́ pé ààrẹ lómìnà ó fẹ́ fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì ni, àbó fẹ́ fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kẹta ni, àbó fẹ́ fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kẹrin ni, ó wá bẹ̀rẹ̀ láti fi pé kákọ́ máa dọ́rẹ̀ẹ́ náà.
Subhanallah. Sọ pé ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ orientation ni ò tó ni, bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe àbí pé ká pé bẹ́ẹ̀ àwọn èèyàn wọ́n jìnnà sí òfin Ọlọ́run ọba gan.
Àwọn èèyàn fẹ́ lísìn sí pé ṣẹ̀ríà rẹ̀.
Èmi ò rò pé báwọn ni.
Àwọn èèyàn fẹ́ lísìn sófin Ọlọ́run.
Ṣe rí n tó jòdòdò àmọ́fà àkàntara wa ni gbogbo wa mọ sẹ́wọ́n pé nísìnyí bá a ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, kò sí ìtẹ́ gbogbo ọmọ bẹ́ẹ̀ o. Ọlọ́run bó jàre wa o, torí pé kódà ṣe mọ̀ pé nínú àṣà gan, ká má ti sọ̀rọ̀ Quran, ká má ti sọ̀rọ̀ tànàbí sallallahu alaihi wasallam tó ju gbogbo ọ̀rọ̀ lọ. Nínú àṣà, sí nǹkan tó dáa làwọn kìíní.
Tí ó dáa ni.
Kéèyàn
Wà tó yẹ pé nǹkan náà sọ àbíyáàtì nígbà táyà fi sọ̀kalẹ̀ yìí pé àwọn ṣe bí àpẹẹrẹ ní Muhammad sallallahu alaihi wasallam wala yaznina kó wọn yàwó obìnrin lókè wọn ṣe ọwọ́ ni kí sọmọlúàbí àwọn ṣe
ṣìnà ni.
Ẹ wo sọmọlúàbí.
Àwọn kèfèrí nù tí wọ́n ti gba Ìsìlámù.
Wọ́n fẹ́ ṣe bí wọ́n ṣẹ̀ fẹ́ bá nàbí ṣe, wọ́n ní kò wala yaznina, wọ́n fẹ́ bá nàbí ṣe bí wọ́n ń bọ̀ láti inú kúfúrú wọn fẹ́ wọ́n sọ̀rọ̀.
ولا يشركن بالله شيئا ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن.
Wọ́n pe sóbìnrin sọmọlúàbí a máa ṣe zìnà ni.
Tó mú pé ìwà ìjọmọlúàbí òun gan sọ fún wa pé ká má débẹ̀.
Ẹ jẹ́ ká ara náà sọ̀rọ̀ tí lọ́wọ́ ẹ̀ ẹ̀mẹ́wò ọmọ tí ń bọ̀ láti ilé wọn, ọwọ́ ẹ̀ ó kàtíkè, ó lu pẹ̀fúmù, ó sì gbogbo ẹ̀, ó sì lu aṣọ kan, ó sòkòtò ẹ̀ wọ́n á lọ ẹ̀ wọ́n kọ́ jáde wọn lásán.
Ó fún ṣòkòtò mọ́.
Àbọ̀ ṣòkòtò ó fi
inú ilé kan náà ló sì jáde.
Jáde kó inú ilé wọn. Ẹ̀ wọ́n á lọ fẹ́ lọ́dọ̀ boyfriend, ó ní òun lọ sọ́dọ̀ boyfriend òun, ó sì débẹ̀ kankankankankan, ó sì ẹkú kalẹ̀, ìyẹn ò sì ní kí ẹkú kalẹ̀ kankan, yóò kàn wọlé lọ sòó. Àwọn náà sì sáré ẹ bá lọ mílíọ̀sì wa, ẹ bá lọ bọ́ọ̀sì wa, wọ́n sáré lọ Àwọn kan tí wọ́n sáré bọ́ọ̀sì àti bisikíìtì wọ́n rà fún un.
àti bisikíìtì.
Ẹ̀rọ kan ní pé kíní kan júùsì kan ó bẹ̀ àbí fábà láì fún yín, ó bẹ̀ kalẹ̀ fún un. Ẹgbẹ́ mi sìn wọ́n á tilẹ̀kùn má rí, ó tún lè máa pílẹ̀ orin kẹ́ tó tún máa jó ní ilé ọkùnrin wọn. Wọ́n wá lè wà ń bẹ̀ látàárọ̀ dilẹ̀ ẹ̀sùn. Ẹ dákun.
Tó bí òní tún béèrè rẹ̀.
Ṣé ìwé yìí wọn sọ pé ṣé yìí wọn onílé tìjú fọlọ́n wa? Ẹ rí i pé ìwé yìí wọn ni kò sí àlàyé ọmọlúwàbí ìjọmọlúwàbí àti tán lára rẹ̀. Wàlá yàtọ̀ ọmọ àwọn tó ẹwà àwọn ìyàwó aláìjọ́ wọn tá a bá ń lọ sí pé wọ́n ní pé wọ́n ní wọ́n fi fún wọn lọ́nà aláàlẹ́ pé lábájá yìí sọmọ lábájá sọmọ àfàwà Ibrahim lé kíní sọmọ mọ̀mọ́ òun la fẹ́ kọ́ ọ fẹ́. Wọ́n ní sọ́wọ́ ti gbọ́ báwọn kò ní gbàbẹ̀ mọ́ láàrin oṣù méjì mẹ́ta.
Nípa ìtìjú.
Kò ní gba àdúgbò òun mọ́ láàrin ìtìjú pé tó mọ̀ pé látara ìtìjú pé ó ti mọ̀ pé lábájá àfàwà Ibrahim ọ̀nà tó wà nínú kíní kan fẹ́ fi fún mi.
Kó tó di pé nǹkan bàjẹ́ báyìí.
Yóò máa lọ gba kọ̀ọ̀kọ̀ yọ. Subhanallah. Àmọ́ ní síbáyìí yóò ti jáde ẹwọ ọkùnrin tó kọ́ wọ̀ ná kó tó pé ó délé ọkùnrin wọ́n tún tilẹ̀kùn mọ́rí bẹ́ẹ̀, yóò pílé orin bẹ́ẹ̀, yóò tún ó lè kọ́kọ́ dọ́wọ́ pé bẹ́ẹ̀ náà kọ́ lọ.
Yóò lọ jura rẹ̀ sí.
Kódà ìyá mi gan-an ni ó tún mọ sọmọ rẹ̀ pé pa wọ́n, ó ṣe ọmọ mi tó máa bá mọ́ra tán. Pé
Àbí ẹ bá ara nǹkan bọ̀.
Àwọn bẹ̀rẹ̀ dáadáa.
Ẹ bá ara nǹkan bọ̀.
Àwọn bẹ̀rẹ̀ dáadáa, wọ́n pọ̀ dáadáa lóòótọ́. Wàláhì àti bẹ́ẹ̀ sọ́tẹ̀ sí ẹ̀tẹ̀ pa ó tó pé
Òbí tí ìyá tí ó sọ pé ẹ bá ara nǹkan bọ̀.
Ọlọ́run o.
Nǹkan nínú nǹkan tí boyfriend ẹ bá rà fún wọn, àwọn náà fẹ́ jẹ mẹ́.
Kọ́lọ́n kọ́lọ́n kó sànù wa, wọ́n sì wá ní yàrá Abu ìyá Abu ìyá Abu gbà wọn.
Tó mì pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí nìsín, a gbọ́dọ̀ máa fi tírénì àwọn ọmọ láti kékeré kán mọ̀ pé aburú ni o, aburú ni zina o.
Ẹnìkan sọ̀rọ̀ ọmọbìnrin kan, ọ̀rọ̀ méjì ló fẹ́ sáìtì àtàtà example. Ó ní ọmọbìnrin yẹn òun fẹ́ bá sọ̀rọ̀, òun fẹ́ fẹ́. Tó bá ti wá dọ̀dọ̀ ìbáyìí, òun náà wà ń lé kéwú, òun náà wà ń lé kéwú. Tó bá ti wá rí sàlámù alaykum, sàlámù alaykum. Kódà ọmọ wọn ní sọ kẹ́lùmù kan.
Kò ní dáhùn sálámà.
Sọ kẹ́lùmù kan kọ̀ wá sẹ́ni tó bá lọ bọ̀ mọ̀ wọn láyé tó fẹ́ lóun fẹ́ bá tó bá pọ̀ ọ̀rọ̀ pé ó ti mọ̀ pé ní ń bára bó ń fara bó ń bára bó lè bá ní kò ní dá lóhùn títí tó wọn fara pọ̀ wà lọ́lọ́kọ̀ ó fi tírénì kan táwọn òbí ti tẹ̀ fún ọ tẹ̀lé ọ̀dọ́ ọkùnrin kankan lóhùn pé.
So gbogbo èyí táwa náà ń sọ yìí, gbogbo àwa tá a jóbi tá à ń gbọ́ wá nílé, ẹ dákun, ẹ jẹ́ ká ṣègbìyànjú, ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa jókòó, ká bá wọn sọ̀rọ̀. À ń sọ náà pé ìgbà kan ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run wa, fáyàrú program yìí náà á máa gbé wa kóra bó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù ni, tá a máa bá àwọn teenagers wa, tá a máa bá wọn sọ̀rọ̀ nípa pé nǹkan tẹ́ fẹ́ máa ṣe yìí, Ọlọ́run ọba ò fẹ́. Ànábì kí wa ń lọ against rẹ̀, torí pé ń padà máa ń máa bá yéèyàn jẹ́ ni.
Wallahi.
Tó sọ pé
Zina. Innahu kana fahishatan wa sa'a sabila. Alukọ́ni sọ pé ó burú jáì, ó wá mú yàn kó sọ̀yàn kùnú sókù lójú ọ̀nà tó yẹn bá wọ̀, ojú ọ̀nà tó straight báyà òun lọ sọ́nà ìjọba alábáyé báyìí, yẹn wá lọ mí sọ́nà kìíní, yẹn wá lọ mí sọ́nà òkè sẹ́yìn púpọ̀ jọra wọn rárá, àbíkọ́ lọ mí sọ́nà bí ọ̀nà okolówó ọjà bá lọ sí lọ́rọ̀ lọ sẹ́yìn pé èèyàn ti sọnù.
Tó mìíràn pé gbogbo àwọn kinní náà, àfi ká máa tẹ̀ mọ́ra wa létí ní gbogbo wa. Kò sẹ́ni tí ó lè sọ pé òun bọ́ ń bẹ̀ o, torí pé fìtínà yẹn lágbára láwùjọ wa lónìí. Bó o rí àwọn nǹkan tí ò yẹ kéèyàn máa rí lórí social media, ó rí lójú títì, àwọn obìnrin tí wọ́n ní múra dáadáa, so jẹ́ pé oríṣiríṣi ni. A máa bẹ Ọlọ́run bá kó la ẹnì kọ̀ọ̀kan wa kúrò níbi àwọn aburú yìí, kó fi wá sínú àwọn tí ó sọ̀rọ̀ láyé àti ní ọjọ́ ìgbìnrin kíámà. So hadisi tí yà ń kà lónìí, bismillah.
Bismillahir rahim. Hadith tàbí kalẹ̀ ní hadith àfáwà Anas bin Malik rahimahullah ta'ala. So bismillahir rahim. وعن أنس بن مالك رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال أن النبي صلى الله عليه وسلم حمد الله وأثنى عليه وقال صلى الله عليه وآله وسلم: لكني أنا أصلي وأنام وأصوم وأفطر وأتزوج النساء، فمن رغب عن سنتي فليس مني. متفق عليه. Afọwọ́ Anas bin Malik radiyallahu ta'ala anhu bá sì máa ń sọ̀tàn nínú àwọn
Kọ́lọ́n kó bá a yọ́nú sí wọn.
Nínú àwọn ọmọ kékeré lábọ́dọ̀ náà Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ náà Muhammad sallallahu alaihi wa sallam, wọn ànábì yóò wọ̀ fún wọn, wọn máa bá nàbì bẹ̀wò báwọ̀ sallallahu alaihi wa sallam. Ẹlòmíì bọ́ bá ń gbọ́dọ̀ rẹ̀ kò ní rẹ́rìn sí ọjọ́ máa lejú kókó ní àwọn ọmọ kékeré ò sí gbà láàyè àfikọ́ máa lejú mọ́ wọn sọ́wọ́ sọ àwọn ẹni.
Eléyìí wọ́n ṣe súnà.
Sọ́jà tó láàsì inú yàrá. So ìyẹn máa ní ọ̀rọ̀ àpótọ́ da pẹ̀lú àwọn
ọmọ kékeré kí ẹ bá lè máa rí wọn correct náà ni.
Ẹwà ní Muhammad Anas wa wọn yà níbi pé òun ni wọn ò tí ì rí ọwọ́ kan alyanu min kaffi Rasulillahi sallallahu alaihi wasallam, wọn ò tí ì rí ọwọ́ kan tó yẹ kó fẹlẹ́ tó lẹ́ Muhammad sallallahu alaihi wasallam Bọ́ wà nábì nù.
tí wọ́n wà nábì nípa pé ẹ máa bọ́ wà nábì. Àmọ́ láyé sí àgbàlagbà mi gan àti ba ọmọ kékeré lọ́wọ́ gan.
Yóò di sẹ́.
Kéèyàn bọ́ sáàrin àwọn ọmọ kékeré tí wọ́n ń ṣeré gan, kọ́mọ bá wọn ṣeré, kọ́mọ bá wọn lọ́lẹ̀ kọ̀ọ̀kan, inú wọn dùn.
Inú wọn dùn, wọn láìkì yàn. So èèyàn tí wọn náà mọ alágbàlá alájì lábájá, alágbàlá lábájá. So bó ṣe Ara súnà ní Muhammad sallallahu alaihi wa sallam, ànábì máa ń sáwàdà, a máa dọ́, a máa dápara pẹ̀lú àwọn kéèké.
Ara súnà ni.
Mahmudu nínú sọ Bukhari ní àfáwà al-Hafiz al-Iraqi nínú Alfiyat al-Iraqi wọn fi ń gbọ́ pé wọ́n tó ń ṣàlàyé ń bẹ̀, wọ́n fẹ́ fún wa nípa wọ́n ní wọ́n wá mú nínú hadisi Bukhari yọ pé wọ́n ní qissatu Mahmudin wa aqlu majja, qissatu Mahmudin wa aqlu majja, qissatu Mahmudin wa aqlu majja. Tó wọ́n sọ ní pé wọ́n ní tó wọ́n sọ ní pé àfáà tó ń pè ní Mahmud yẹn náà, wọ́n sọ bá ní Muhammad ó wà lọ́kọ̀ kékeré. Wọ́n fẹ́ fi ṣàlàyé nípa pé ìgbà rìwáyà ọmọ eke, kéèyàn ọmọ eke tó bá kọ́ ọmọ eke tó pé ànábì sọ nǹkan báyìí, ọmọ wọn sọ pé aqaltu mujjatan majjaha an-nabi sallallahu alaihi wasallam wa ana ibni khams sinin. Wọ́n ní aqaltu mujjatan majjaha an-nabi sallallahu alaihi wasallam min dalwin. Mọ́ rántí kí ni ẹ̀ sì ń tún wá sí làákàyè mi.
Bó ṣe ṣẹlẹ̀ gangan.
Bí mo ṣe ṣẹlẹ̀, mo sì tún rántí, mo ń rí kọ́ọ̀lù incident yẹn, event yẹn, wípé ó ní àná Muhammad sallallahu alaihi wasallam, ó ní òun rántí pé ànábì ó tú kí ni, ó tú omi kan mujjatan majjaha an-nabi sallallahu alaihi wasallam min dalwin. Ànábì bu omi sẹ́nu báyìí láti inú gbá, ànábì wá tú sí, wá tú sí lójú. Ẹ wọ́n ní sọ báyìí, bàtà ànábì wá tú sí lójú, ọ wá ń sọ pé òun rántí omi tá ànábì bú láti inú báyìí tó wá tú sí lójú báyìí, kí làwọn olóyè máa ṣe? Ànábì fi ń bá sáwàdà. Then àwọn onímọ̀ ni pé ànábì tó ń fi ń wá lùbáríkà fún un.
Torí pé omi tó jáde látẹnu ànábì sallallahu alaihi wasallam.
Tọ́lẹ̀ bí bá ń sàlùwàlá àti gbàgbé ni. Ànábì bá ń sàlùwàlá, àwọn sọ̀hábà ànábì wọ́n mọ̀ sí kíni, wọ́n máa jìjà kẹlẹ̀mbà ànábì lásán, wọ́n máa jà wá pé èmi mo fẹ́ ẹfún mi, ẹfún mi kí n para, wọ́n máa dà sí báyìí ni. Omi rẹ̀, omi sọ́wọ́ rẹ̀, gbogbo nǹkan amúkú rẹ̀, kálukú máa dárí jà sí i. Ìtọ̀ rẹ̀ báyìí.
Àlùbáríkà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ilé ló fà á ti pé ìkan nínú àwọn sọ̀hábà ní Muhammad sallallahu alaihi wasallam tó bẹ̀rẹ̀ sulhu Hudaybiyah, ṣé kékeré mo ṣe ń lọ báyìí, bàtọ́ bẹ̀rẹ̀ sulhu Hudaybiyah, wọ́n wá ní pé ẹni tó wá wá láàrin wọn, wọ́n wá rí Uthman àbí nǹkan ẹni yẹn, sọ̀hábà yẹn, wọ́n wá rí ọkùnrin wa wọlé, ó ní èyí tí máa ń wọlé tó àwọn fẹ́ràn tí ìkan náà sọ̀hábà yẹn, ó ní mo padà wọn náà dá padà bá Islam, èyí máa ó ní èyí tí máa ń wọlé tó àwọn èèyàn ńláńláńlá, àwọn mùlùkù fars, àwọn ẹgbẹ́ àwọn akísọ́ ìyìn tí ì rí Lọ́ba lọ́ba, àwọn èèyàn ńláńlá, ìyìn tí ì rí ẹni tó sàpọ́nlé Èèyàn tó bá sì máa ń sàpálẹ̀ àná Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀wọ̀ ẹ̀ tí ò yẹ kó bá nípa kì í ṣe kó bá lànàbí, àbá àpálẹ̀ tànàbí ń gbà.
àwọn lọ́ba lọ́ba. Àmọ́ ànábì jọba lọ.
Ó ní pé Pé tànàbí bá ń sàlù alábàáyé, wọ́n sì máa mú omi rẹ̀, omi àmukù rẹ̀, ìtọ̀ rẹ̀ báyìí pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa jà sí i, wọ́n sì máa fi para.
Èyí wọn ní káwọn náà máa lọ síbẹ̀ báwọn ṣe wù tiwa náà o. So, ẹ má jà sí bẹ́ẹ̀ o.
So ibi tí mo ṣe lọ ni pé àlùbáríkà.
Ẹ̀yin ẹbẹ̀ wọn, ẹ dákun, ẹ̀yin torí ẹlòmíràn yóò máa lọ sí fáwọn ṣéwù.
Tó wà ní Muhammad sallallahu alaihi wasallam, kò sọ sí yàtà nàbì náà wà wọ́n báyìí, kò sọ sí yàtà nàbì.
Ìjẹ́ ni Ọlọ́run tà nábì ti wà confirmed.
So bó sì wà wọn ní gbogbo nǹkan ànábì, ara ànábì máa àlùbáríkà ni. So kọ́lá bá gbé màtọ́ rí ànábì tó rí kó fẹ́ kú tán, ìyàwó Aisha òde bá tala ní a ní tí wọ́n ń ka kíní, wọ́n ń ka kíní, yọ ka màáwùdà tẹ́ ní gbogbo àwọn yọ ka yọ máa fẹ́ wà ànábì fi ra ànábì lára gangan tó bọ́ mọ̀ pọ̀ wọ́n gangan fún ara rẹ̀, ọwọ́ àlùbáríkà ni. Nínú pé ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní àwọn onímọ̀ ní pé mọ̀dábà ni ànábì mọ̀ pé afẹ́ pé ànábì mọ̀ ń fẹ́ràn àwọn ọmọ kéékèèké, a máa bá wọn ṣe, a máa dápàá pẹ̀lú wọn. Nínú pé mọ̀dábà àtú sìbíyàn, mọ̀dábà àtú asìbíyàn, ànábì a máa bá àwọn kéékèèké sáwàdà ìlú ẹ̀ lọ́fà tí kí sọ Mahmudu náà, ànábì a máa bá àwọn kéékèèké sáwàdà náà lọ́dọ̀ ọ̀nà títí anasi bí ń júwe bí ọwọ́ ànábì ṣe rí sallallahu alaihi wasallam. Ààrẹ náà tó wá ní ẹjọ́ kan tí Anas sọ pé Anas náà tó ní ó tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. So òun náà jẹ́ nítorí pé ó máa ń bà sí àná Muhammad sallallahu alaihi wasallam.
Farabalẹ̀.
Ó farabalẹ̀. Ànábì ẹran ṣẹ́jọ́ kan, ìyá rẹ̀ wá bèèrè lọ kí ni bọ̀lọ́ ń lọ, kí ni wọ́n mi sẹ́yìn kí ni wọ́n rọ̀
Láti kékeré ló ti gbọ́n.
Ẹgbẹ́ mi ni yóò máa kà ní.
Ó dọ́jì question. Àgbàlagbà ránṣẹ́ kì í sí gbogbo nǹkan tó máa ń rán ọlọ́mọ sọ.
Ọlọ́mọ sọ. So bó ṣe rí nìyẹn. So ọmọ kékeré lẹ́yìn bá wà lọ́mọ kékeré yẹn bọ̀ lọ kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ kọ́ bẹ́ẹ̀ pé Ìyá mi lọ introduce òkú fún ọmọ rẹ̀.
Kó tètè ṣá.
Tọ́ ọmọ náà tọ́ pínpín pínpín.
Lọ bẹ̀ wọn lọ gbọ́n gbogbo nǹkan bá ń sọ kọ́ wá sọ fún mi.
Mo fetí jèrè rẹ̀ bọ̀ wá. Mo fetí ẹ wò, mo fetí jèrè rẹ̀.
Òun kọ́ níkọ púpọ̀ nù.
Ìyẹn máa ń fetí jèrè ọ̀rọ̀ ìwọ́nù. Àmì pé òfófó lọ ń kọ́ mọ́. Àmì tó ti ń sọ mo ti fetí jèrè rẹ̀, òfófó ti bẹ̀rẹ̀. Tó ní pé Anas bin Malik radiyallahu ta'ala anhu, ó mọ̀ pé èèyàn máa ń bà sí ọ̀gá èèyàn ni ọ̀kẹ́kọ̀ọ́ yẹn lọ́nà Muhammad sallallahu alaihi wasallam. Òun náà tó máa ń ṣe kí ni o, òun náà
Tí wọ́n ń lò.
Pé àtàǹjọ́ kékeré.
A ní lè ka hadisi yìí lónìí, àmọ́ a ti sọ̀rọ̀ nípa sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n gba hadisi wa. Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, inshallah, a wá ka hadisi. Nísìnyí báyìí, a bọ̀ sí second segment, ibi tá a ti máa sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. Ustaz Abdulsalam Aladodo, àwọn ni wọ́n mú bá wa discuss ìwé yẹn. Tá a bá gbàgbé ibi tá a ti dúró lọ́sẹ̀ tó kọjá lọ, ibi tá a ti ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ẹ̀mẹ́sẹ̀ rẹ̀, ó wúwo lẹ́nu tèmi díẹ̀.
Bismillah wa salatu wa salamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adé ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún kí a ti gẹ̀ fún Ànábì àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tá à ń gbìyànjú lójú Ànábì sallallahu alayhi wa sallam náà ti dọjọ́ gbé al-qiyama. Akí àwọn afárá tó ní bá a sọ̀rọ̀ látara àbí Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún dára fún un. Láláì nígbà lásìkò lálẹ́ yìí púpọ̀, ní tí à ń bá lọ nínú ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà ni pé à ń sọ̀rọ̀ nípa sex styles and positions. Àwọn nǹkan wo lèèyàn lè ṣe lọ́wọ́ àárín ọkọ àti ìyàwó nígbà tí wọ́n bá ń jọ ń ṣe ìbálòpọ̀? Irú àwọn ipò wo ni wọ́n lè jura wọn sí? Ṣé kí ọkọ kó kàn sùn lórí ìyàwó náà ni, àbáwọn styles míì wà tí wọ́n lè explore? So ajé kó yéra wa wípé nínú ẹ̀sìn Islam yìí, láláyè ní máa tún wọnú rẹ̀ lọ deeply, torí pé tí wọ́n bá sọ pé irú topic tá a mú yìí, tá a bá ní ká kẹsẹ̀ bomi rẹ̀, èyí ó máa sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹ̀yin olùgbọ́ wa gan gan ó fẹ́ máa sọ pé àgérédé tó ń wí nǹkan báyìí lórí rédíò. So ẹni tí ó bá fẹ́ mọ bí topic yẹn ṣe kẹnu tó, kó gbìyànjú láti ra ìwé Halal Sex and Intimacy.
Kọ́kọ́ àti ìyàwó kan jọ
kọ́kọ́ àti ìyàwó kan jọ kà. Àwa tá a bá ní ìwé Halal Sex and Intimacy, ká gbìyànjú ká sí ìwé náà lọ sí page 84 láti lọ ka nípa chapter yẹn. But tí táwọn kàn mú kúrò lórí rẹ̀ ni wípé àwọn sex styles and positions ń tó jọ wípé halali nínú Islam fún wa. So ti yé nǹkan ẹyọ kan tọ́lọ́mọba àlékí ọlá tó ṣe léèwọ̀, gẹ́gẹ́ bá Nabi sallallahu alaihi wasallam ṣe sọ fún wa nínú hadith rẹ̀, tọ́lọ́mọba àlékí ọlá náà fi rinlẹ̀ fún wa Nínú Quran, òun náà ni wípé gbogbo ẹni tó bá fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, kò gbọ́dọ̀ bá a níbálòpọ̀ láti ibi tí ẹ̀gbin ti ń jáde. Ẹ̀gbin ńlá ni o, ibi tẹ́gbin ńlá ti ń jáde. So ibi tẹ́gbin ńlá ti ń jáde, a gbọ́dọ̀ bá ìyàwó wa lájọṣepọ̀ níbẹ̀. But níbi ojú ibi téèyàn ti máa ń bá ìyàwó lájọṣepọ̀ gangan, ojú abẹ́ obìnrin gangan tọkọ ti gbọ́dọ̀ bá lájọṣepọ̀ gangan, gbogbo ọ̀nà yìí yòówù tó bá wù ọkọ ló fi lè gbà sí. Ó lè wọlé láti wájú, ó lè wọlé látẹ̀yìn, àti láwọn ipò míì náà táwọn méjèèjì lè jọ fìlà wọn sí. So àwa tá a bá fẹ́ mọ̀ nípa gbogbo àwọn nǹkan yìí, bó ṣe wà halal sínú Islam àti oríṣiríṣi àwọn sex styles àti positions, so ká lọ sí page yẹn, page 84, bí ìrìnlá ta'ala bàmbẹ̀. Bákan náà, lápá kejì ní ọ̀rọ̀ tá a tún lẹ̀ mọ́ papọ̀ nínú chapter yìí, òun náà ni wípé sex timing. Ìgbà wo ni ṣẹ̀ríà fìgbà láàyè lẹ̀ fún ọkọ àtìyàwó láti jọ máa ní ìbálòpọ̀ pẹ̀lú ara wọn? Sáàrì lọ́dọ̀ àwọn kan, bó tẹ̀ jẹ́ pé Yorùbá level lásán leléyìí hàn, so ti yé tó sọ pé à ẹ gbọ́dọ̀ ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó yín lọ́sàn-án o. Tọkọ àtìyàwó bá ní ìbálòpọ̀ pẹ̀lú ara wọn lọ́sàn-án, wọn ó bí àfin. Kò sí ní tí ń jẹ́ báwọn nínú Islam. So ṣẹ̀ríà Islam fìgbà láyé lẹ̀ fún wa láti ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó wa ní táìmù tó bá wù wá. A lè ní lọ́wọ́ àárọ̀, a lè ní lọ́wọ́ ọ̀sán, a lè ní lọ́wọ́ ìrọ̀lẹ́, a lè ní lọ́wọ́ alẹ́, ìgbà tó bá wọ kálukú lọ́rùn ni. Ọlọ́run bá àlékè ọlá sọ wọn nínú Qur'an, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní nisa'ukum harthun lakum fa'tu harthakum anna shi'tum. So àwọn àfáà tí wọ́n ṣe tafsir Qur'an, tí wọ́n ṣàlàyé Qur'an fún wa, wọ́n jẹ́ kó yé wa wípé anna shi'tum tọ́lọ́run bá àlékè ọlá sọ níbi àyà yìí, ó wọnú sex time, wípé gbogbo ìgbà tó bá wù wá ni, kò bá jẹ́ láàárọ̀, kò bá jẹ́ ní ìyálẹ̀ta, kò bá jẹ́ lọ́sàn-án, kò bá jẹ́ ní ìrọ̀lẹ́, kò bá jẹ́ lálẹ́. So ká má jẹ́ kẹ́nìkan kan tàn wá jẹ pẹ̀lú wípé Ọmọ wọn ò ní lójútì.
ọmọ wọn ò ní lójútì. Tí wọ́n bá ṣe lọ́sàn-án, kò ní lójútì.
Kò sí tó burú nínú gbogbo àwọn àsìkò tá a bá ṣe. So bí kálukú bá ṣe nígbà láyè sí tọ́lọ́ ń fààyè lẹ̀ fún kálukú sí, òun náà ni ó ṣe lè ṣe mọ̀. Abẹ́lọ́wọ̀n bá àlékiọlá, gbogbo ohun tí kálukú bá ṣe pẹ̀lú ìyàwó, abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá fàlùbáríkà sí. Ká má gbàgbé, gbogbo wa tá bá ti fẹ́ súnmọ́ ìyàwó wa, gbogbo wa táwọn ọkọ wa bá ti fẹ́ súnmọ́ wa, ẹ jẹ́ ká máa rántí láti máa ṣe àdhkár tánàbí sallallahu alaihi wasallam pa wá láṣẹ ká máa ṣe.
Ẹ wí ká wí tẹ̀lé.
Ànábì sallallahu alaihi wasallam.
Káwọn náà
Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yà pé tọkọ àti ìyàwó bá fẹ́ súnmọ́ra wọn, ní tí wọ́n gbọ́dọ̀ máa wí nínú àdhkár ni pé kán sọ pé bismillah.
Bismillah.
Allahumma.
Allahumma.
Jannibna Shaitan.
Jannibna Shaitan.
Wa jannibi Shaitan.
Wa jannibi Shaitan.
Ma razaqtana.
Ma razaqtana.
Ìtànàbí sallallahu alaihi wasallam ní ká máa wí nìyẹn pé bismillah, lórúkọ Ọlọ́run ọba àlékiọlá, Allahumma jannibna Shaitan, ìrẹ́ Ọlọ́run ọba, mọ́sà gbé Shaitan, mọ́sà gbé jìnnà sí wa, wa jannibi Shaitan ma razaqtana, mọ́sà gbé Shaitan bákan náà, mọ́sà gbé jìnnà sí tí Ọlọ́run ọba àlékiọlá bá fún wa látara ìbálòpọ̀ yìí. So àríwádùn àyè àdúrà tó kẹnu púpọ̀ ni, torí pé àwọn àgbàlagbà jẹ́ kó máa yé wa wípé ọmọ téyìn ó bá bí tí ó jọun alálùbáríkà, oorun rẹ̀ lèèyàn gbọ́dọ̀ sùn. Ọmọ tí yẹn bá fẹ́ bíṣẹ́ tí ó jẹun alálùbáríkà, èèyàn gbọ́dọ̀ sun oorun rẹ̀ lọ́nà tó dáa. Ẹ̀yìn kì í ṣe wípé bọ́yé wa lọ pàdé ẹnìkan nílé ọtí, àbí wàá pàdé ẹnìkan nílé ijó. Ẹni àwọn tó pàdé ara wọn nílé ọtí, tó pàdé ara wọn nílé ijó, sáwọn ni wọ́n rántí pé àwọn fẹ́ ṣe àkàrò Irú ọmọ ni abẹ́ni tó yẹ pé Abẹ́ni tó yẹ pé boyfriend girlfriend náà ni wọ́n, gẹ́gẹ́ bí ó ṣe sáàsà omi ṣe sọ nígbà tán bá Kira wọn mọ́lẹ̀, sáwọn ni wọ́n rántí pé àwọn fẹ́ ṣe àkàrò kan.
Irú ọmọ ni ó jáde. tọ́tẹ̀ ti mu tí yó. kira wọn mọ́lẹ̀.
So àwa sọ pé tọkọ ò bá rántí, kíyàwó kó ta ọkọ jí, torí pé ara àwọn ọkùnrin yìí fẹ́ balẹ̀ nírú àwọn àsìkò báwọn. So kíyàwó kó ta ọkọ jí pé àìrọ́kọ mi ṣe o. So tí ọkọ rẹ ò bá ṣe, tí wọn náà bá ti ṣe, ó ti kárí ẹ̀yin méjèèjì. So mọ́ a lè mọ́ a lagídí pé ẹ òun ló gbọdọ̀ ṣe rárá. Tẹ́nìkan bá ti ṣe nu yín, ó ti kárí ẹ̀yin méjèèjì. Tẹ́yìn méjèèjì náà bá sì ṣe tó yẹ kí bóyá ẹ wí papọ̀ sásìkò kankan náà, kò sí ní tó burú bẹ́ẹ̀ bí idhnillahi ta'ala.
Àwọn tá a bá fẹ́ pè sórí ètò, 09072386975. Àwọn ọ̀rọ̀ tẹ́ mọ̀ bá wa dá sí òun náà ni ọ̀rọ̀ dating, ìbánidọ́rẹ̀ẹ́ lọ́nà tí ò tọ́, tí ò bá ṣẹ̀ríà Ọlọ́run ọba mu, èyí tí ó ti gbalé tó ti kákó láwùjọ wa lónìí. Òun náà ni àwọn afáwa Sheikh Sarumi ni wọ́n bá sọ̀rọ̀ lé lórí lónìí. A sì tún sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi ọ̀nà tí ọkọ àtìyàwó tí wọ́n lè bára wọn lò pọ̀ àti àwọn táìmù tí wọ́n lè ṣe ìbálòpọ̀.
0907238 6975.
Ustaz Abdulsalam Ẹ dákun, Àwọn tá a bá fẹ́ dá sórí ètò, ẹ̀dá kan jẹ́ ká sọ̀rọ̀ lọ síbi àwọn ọ̀rọ̀ yìí.
Naam.
Náà.
Wa alaikum salam wa rahmatullah.
Naam.
Yes, sir.
Náà ẹ tí bá jáde pé bí obìnrin àtọkùnrin yẹn jọ ń dé tara yẹn. Tó pé bóyá yẹn ń dé tara ní àṣà Islam pé à mo fẹ́ fẹ́ ọ, mo fẹ́ fẹ́ mi, tó pé ìkẹ́kọ̀ọ́ dẹ̀ sí láàrin ìyẹn àti obìnrin yẹn tó fi di pé ìyẹn fi ṣe òyìnbí. Tí Islam faramọ́ àbí kò faramọ́ bẹ́ẹ̀?
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Jazakumullahu Naam.
Ẹ dákun, ẹ̀yin yẹn dáadáa. Torí pé ibi tí wọ́n ti máa da nǹkan rú máwọn èèyàn lójú náà ni pé kò sí nǹkan kan láàrin wọn. Ẹ̀yin wá jẹ́ ẹ jẹ́ màláíkà.
Naam. So kọ́lọ́n kó ṣàlékún dáadáa fún wa. Ní tí Islam gbé kalẹ̀, òun náà ni wípé téèyàn bá rí obìnrin tó wùyàn téèyàn fẹ́ fẹ́, so kéèyàn lọ rí àwọn tí wọ́n ní obìnrin náà.
Ó sì gbọ́dọ̀ jẹ́ pé èèyàn ti rẹ́dì.
Àwọn tí wọ́n ní èèyàn ti rẹ́dì ní kéde bóyá ń wò pé à mo fẹ́ marry in the next five years.
O ti lówó tó fi.
Ó ti ṣetán tó fẹ́ bọ́ obìnrin, ó ti ṣetán tó fẹ́ ṣègbéyàwó, tó jọ pé gan tó bá lọ ráwọn òbí rẹ̀ lónìí, tó bá ní ọyá kó àwọn èèyàn rẹ̀ wá ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ó lè kó wọn lọ.
Obìnrin míì gan nílé wọn, wọ́n ti sọ pé tó o bá ti parí dìgírì, o ò lè o lè mọ́kọ wálé.
Má mọ ọkọ wálé. So irú obìnrin báwọn
Bó o bá parí master, o ò lè mọ́ kí lọ bá a sí.
Ó yẹ kó jìnnà sí dating
So the first process náà ni wípé ẹni téèyàn bá fẹ́ fẹ́, lọ rí àwọn mọ̀lẹ́bí rẹ̀, lọ rí kí wá ṣe mọ̀lẹ́bí pé màmá rẹ̀ mọ̀ mí. Màmá kọ́ ni yóò fọ ọmọ lọ́kọ, bàbá ni wàlíì ọmọ. Tí bàbá ò bá sí láyé mọ́, ẹni tó tún jọkùnrin nínú mọ̀lẹ́bí yẹn, bóyá bí àbúrò bàbá, àbí ẹ̀gbọ́n bàbá, àbí ẹ̀gbọ́n ọmọ yẹn lọ́kùnrin tó ti dàgbà, tóun náà ti tójú bọ́ fúnra rẹ̀.
Ẹ dákun, gbogbo ẹni tí bá ń ṣe léyìí, kí kálukú jáwọ́ kúrò ń bẹ̀.
So ẹni tó bá fẹ́ fẹ́ obìnrin kankan, kó lọ sílé wọn láfi rí pé àwọn kan bẹ ní àdúgbò wa ń jò ní tí èmi ń kọjá lọ, mo ara àwọn ọmọ kéékèèké wọn, bóyá wọn lè mọ̀jú bóyá bíi. Wa alaikum salam.
Aleykum salaam lọ́kàtù náà. Wọ́n ṣe kí ni?
Naam. Naam. So lérí ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ béèrè, bó ṣe jẹ́ nìyẹn. Ẹni tá a bá fẹ́ fẹ́, ẹ jẹ́ káwọn òbí rẹ̀ mọ̀ wá, ká mọ pípí làwọn òbí rẹ̀ fẹ́ sọ nípa rẹ̀. Táwọn òbí rẹ̀ bá láwọn ò fi fún wa tọ̀, ká mọ ṣèyókù, ká jẹ́ kó ọ̀rọ̀ tí ó mọ̀ wá láàrin ara wa kó má jẹ́ ọ̀rọ̀ tí ó tayọ àlà.
Kì í ṣe pé àti gbà lọ́kàn ara pa afẹ́ fẹ́ra wa, àmọ́ àti ṣetán nísìn. Téèyàn ò bá ti ṣetán, kéèyàn mọ́ kọnu sóbìnrin abẹ́ẹ̀kọ́.
Ẹni tó wá ti ṣetán ni kó kọnu sóbìnrin ìyẹn báwọn. So nípa ọ̀rọ̀ táwọn ọmọ wa béèrè, kọ́nà kó bá ṣàlékún dáadáa fún wọn. Gbogbo àwọn òbí tọmọ wọn bá ń gbìyànjú láti ṣe súnà Nabi sallallahu alayhi wa sallam, kí wọ́n páyọ̀ Ọlọ́run ọba láti gbà á fọ́mọ bẹ́ẹ̀. Ní tó ṣe pàtàkì fún bí láti mọ̀ ní wípé tọ́mọ yín bá sọ pé òun gbìyànjú tí ń ṣe súnà, bọ́ yóò bẹ̀rẹ̀ sí déjàbù ni àbó bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn wáàsí kọ̀ọ̀kan, ẹ jẹ́ kó ẹ bèèrè lọ́wọ́ rẹ̀ pé àwọn wo làfáà rẹ̀.
Àlàáfáà rẹ̀.
Àwọn wo? Ìbéèrè àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ máa béèrè nìyẹn lọ́wọ́ àwọn ọmọ wa tán bá láwọn ń ṣe súnà. Ẹ béèrè lọ́wọ́ wọn pé àwọn wo làfáà rẹ̀. Tẹ́ bá ti wá béèrè lọ́wọ́ rẹ̀ pé à súnà tó ń ṣe yìí, ta làfáà rẹ̀ tó ń tẹ̀lé lórí súnà tó ń ṣe, tó bá ti wá dákọ̀ àfáà rẹ̀ ń fún yín, ṣebí dáadáa lẹ fẹ́ fọmọ yín àbí? Ẹ fẹ́ jẹ́ kó sórí ibú láyé, ẹ sì fẹ́ jẹ́ kó kó rí burúkú tiẹ̀ náà bá ti yín. Sẹ́yìn tó bá ti wá béèrè pé àwọn wo làfáà rẹ̀, ẹ wá sọ fún un pé fún mi ní nọ́mbà àfáà rẹ̀ tó ń tẹ̀lé wọn. Tó bá ti wá fún yín ní nọ́mbà àfáà rẹ̀ tí ń tẹ̀lé, ká ní pẹ́yìn náà fẹ́ dáadáa fọmọ yín tó tọ́, ẹ wá pe àfáà rẹ̀ lórí aago, kẹ wá bá àfáà rẹ̀ sọ pé ọmọ yìí o, ọmọ mi ni, ẹ̀yin ló sì sọ pé òun ń tẹ̀lé, kí ni tẹ̀ ń kọ́ wọn? Kẹ wá gbọ́n táfà rẹ̀ ó sọ. So táfà rẹ̀ bá ti sọ ohun tó tù yín lọ́kàn, tẹ̀sí mọ́ pé nǹkan yìí náà tèmi náà bá gbé yẹ̀wò lọ́pọlọ ara mi ní tó bójú mu tọ́lọ́run pa á láṣẹ, tánà bí pa á láṣẹ náà, ẹ fi ọmọ yín lẹ̀ lórí tí ń ṣe.
Torí lóòótọ́ àwọn kan wà tá ń pàpè mọ́ra súnà, tó sì jẹ́ pé wọ́n ń ba súnà ló kọjá ni. Ó dà pé torí rẹ̀ ní ìyá ìfi béèrè pẹ́sẹ̀ tí wọ́n béèrè. So tẹ́ bá ti mọ àfáà tí ń tẹ̀lé, tí ń gbà mọ́ lọ́dọ̀ rẹ̀, ni ó jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá kẹ́ ẹ fọ ọmọ yín kalẹ̀ sọ́dọ̀ rẹ̀ àbí kẹ́ ẹ mọ̀ fọmọ.
Àmọ́ nǹkan ẹyọ kan tí àwọn òbí náà gbọ́dọ̀ wá nótìsì ni pé tòun tí gbogbo àfáà tí ọmọ yín bá ń tẹ̀lé òun náà, ṣe é rí ọ̀rọ̀ hijabu, ọ̀rọ̀ pa ń lo hijabu kí yín ó dáàbò rẹ̀, Àbọ̀rọ̀ lílọ́kọ, àbọ̀rọ̀ pé yẹn ń bojú, ẹ má jẹ́ ká fi ṣeré o.
Àbọ̀rọ̀ lílọ́kọ.
Ká máa sọ pé àágbàjáàbò lọ́rùn rẹ ní tipátipá ni, ojú tó ń bò yìí ó fa ayọ̀ ni.
Tó bá ti wá hétí kankan nínú súnà Nabi sallallahu alaihi wasallam, wàláhì ó léwu.
So tó bá ti wá dé ibi ọ̀rọ̀ lílọ́kọ náà, èèyàn gbọ́dọ̀ wà very very careful láwọn òbí. Ní tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe ni wípé ẹ má kàn sọ fún un pé ọkùnrin báyìí ìfẹ́ jẹ́ kó fẹ́, ẹ sì wádìí nípa ọkùnrin náà.
Idha atakum man tardawna dinahu wa khuluquhu fazawwiju, níta nàbì sọnù.
Ànábì ní tẹ́nìkan bá ti wá bá yín tó wá tọrọ ọmọ lọ́wọ́ yín, tẹ́ni tó sì wá tọrọ ọmọ lọ́wọ́ yín yìí tí ẹ̀sìn rẹ̀ dáa, tí ìwà rẹ̀ dáa, ànábì ní ẹ fi ẹ jẹ́ kọ́mọ yín fẹ́ o. Wà ìlà tẹ́ bá fi lè jẹ́ kọ́mọ yín kó fẹ́ ẹni náà tẹ́sìn rẹ̀ dáa tí ìwà rẹ̀ dáa yìí, Tẹ́kùn fitnatun fil ard wa fasadun kabir aw wa fasadun arid.
Wàhálà ó ṣẹlẹ̀.
Ànábì ní ìbàjẹ́ ní ó gborí ilẹ̀ o. Ọmọ yín tẹ́ fẹ́ jẹ́ kó fẹ́ ń sún náà lọ́nà tó dáa nì, yóò padà lọ fẹ́ nìkan tó yẹ pé yóò kì í lóyún gan kó tó mú wá bá yín. Ẹ̀yin lẹ́yìn àmọ́ bẹ́ẹ̀ kí gbóyún lọ́wọ́ rẹ̀, gbóyún lọ́wọ́ rẹ̀, kọ́nà kó ṣe dáadáa fún wa.
Last call.
Náà.
Now, okay.
So ẹ̀yin lè padà máa bẹ̀bẹ̀ pé à gbóyún ọwọ́ rẹ̀ yìí, gbóyún ọwọ́ rẹ̀ yìí. So ká gbìyànjú, àwọn ọmọ wa tó máa ń gbìyànjú wọ́n fẹ́ ṣe súnà, ká gbà wọ́n láàyè.
Naam. Wa alaikum salam wa barakatuh.
Wa alaikum salam
Ẹ bá sọ̀rọ̀ là ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Àwọn ò gbọ́ wa. So ibi tá a dúró sí náà lélẹ̀ ní pẹ̀lú gbọ́lọ́ba. Àmọ́ gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe lápá àwọn èèyàn ti gbọ́ wa bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká tẹ̀lé títọ́ lọ́hùn, ká tẹ̀lé tànàbà Muhammad sallallahu alaihi wasallam, ká lè bá a lè sórí láyé àti níjọba ìjọba kẹhànà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Ẹ pè mí padà, mo wà nínú studio.